الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله سبحانه وتعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت، وأتبع سيئة الحسنة تمحوها، وخالق الناس بخلق حسن. أسأل الله تبارك وتعالى أن يتقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا وتلاوتنا وكل خيراتنا في الحياة وبعد الممات. أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọrọ àlékún kí àti fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run tí a dúpẹ́ fún náà ni ọba tí ó ṣe wá ní Muslim. Ìkẹta tọrọ fún ànábì kó má ma lórí ànábì nìkan, kó máa lọ bá àwọn ará ilé àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn mùmínì mùmínà tá à ń tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí tí ó fi di ọjọ́ tẹ̀mí tí ń bẹ lára wa yìí ò ní ṣàǹfààní mọ́, títí tí ó fi dijọ́ táwọn ọmọ tá a bí àti dúkìá tá a kó jọ tí wọ́n ní ní oore kankan tí wọ́n fẹ́ ṣe wá, illa man ata Allaha bi qalbin salim, àfi ẹni tó bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlékè ọlá pẹ̀lẹ́mí òdodo. Abẹ́lọ́run tó bá dijọ́ náà, Ọlọ́run má jẹ́ àpòfo, Ọlọ́run má jẹ́ àròfo. Ọ̀rọ̀ tá a sọ, ìwà tá a wù, ìṣesí tá a ṣe, tá a fi padà wá bára wa lébùtí òfo, Ọlọ́run má jẹ́ ọ̀rọ̀ kálukú wa lọ́rùn. Wala la ilaha illallah. Nínú fíkì Ramadan tí à ń ṣàlàyé fúnra wa láti fi palẹ̀ mọ́ fún oṣù Ramadan, alákọ̀ọ́kọ́ ni wípé òní yìí tá a wà yìí, òun ni Shaban 1. Èní ni first day of Shaban 1446 AH. Èní la bẹ̀rẹ̀ sí ní ka Shaban, tó túmọ̀ sí wípé Ramadan ó kù bíi ọgbọ̀njọ́ lónìí. Abẹ́lọ́hún kó jẹ́ kí Ramadan náà bá wa láyé, kó bá wa láyé. Tá a bá fi rí bí ọ̀sẹ̀ 4 ní ìsìn, tá a bá ka ọ̀sẹ̀ 4 sẹ́yìn, á wọ inú oṣù Ramadan. Bó ṣe wá wà yìí, oṣù Ramadan ó bùkátà sí ká palẹ̀mọ́ ẹ̀ dáadáa. Òun náà la fi ń ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí fún wa ká lè bá a mọ gbogbo ń tá a mójútó kí Ramadan tó dé. Ọba àlekè ọlápọ̀nṣẹ́ fún alágbọ̀ọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká lọ mọ̀ lámọ̀dájú wípé ààwẹ̀ tá a fẹ́ gbà yìí, ó ní orígun méjì kan tó pàtàkì. Ààwẹ̀ Ramadan ó ní orígun méjì kan tó pàtàkì. Alákọ̀ọ́kọ́ ń bẹ, òun ni àníyà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, òun ni al-imsak. Ṣẹ́rí méjèèjì yìí ó pàtàkì pọ̀ gan. Téèyàn ò bá mọ bá a ṣe é ṣe méjèèjì, èèyàn lè gba àwẹ̀ kọ́kàn máa gbà lásán kó má túmọ̀ sí bàádà. Kí là ń pè ní àníyà? Òun ni àníyàn.
Gbogbo iṣẹ́ ìjọsìn kọ̀ọ̀kan tá à ń ṣe pátá ló ní àníyàn tiẹ̀. Ìrun láníyàn, zaka tá a fẹ́ yọ gan ní àníyàn, hajj tá a fẹ́ lọ ó ní àníyàn. A sì gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ bá a ṣe ṣe àníyàn yẹn, torí béèyàn ò bá ṣe àníyàn dáadáa, tí ò dá àníyàn dáadáa, tí ò dá bá a ṣe dá àti pé kó dá lásìkò tó yẹ kó dá, ó lè gba àwẹ̀ kọ́lọ̀ mọ́ gbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lágbọ̀ọ́yé dáadáa. Ìta ń pè ní ká dá àníyàn náà ni ká ní lẹ́mìí pa a fẹ́ gba àwẹ̀ Ramadan nítorí pa a fẹ́ fi sin lọ́hùn lóhùn nìkan, nítorí pa a fẹ́ fi súnmọ́ Ọlọ́run, nítorí pa a fẹ́ fi mọ̀ pé Ọlọ́run pa wá láṣẹ, a sì fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run. Àníyàn wa nìyẹn. Ṣàǹpá níyàn yẹn nísìnyí kò le, a lè dá bá a ṣe jókòó yìí náà pé tí Ramadan bá ti dé o, mo fẹ́ gba àwẹ̀ o, nítorí pé mo fẹ́ fi súnmọ́ Ọlọ́run, torí pé mo fẹ́ fi sin Ọlọ́run lóhun nìkan, torí pé àṣẹ Ọlọ́run ni mo fẹ́ tẹ̀ láṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n bá a bá da àníyàn yẹn bá a ṣe wà yìí nísìnyí, àsìkò tá a fẹ́ da àníyàn yẹn ò tí ì tó ni ò fi wúlò nísìnyí, torí pàníyàn lásìkò. Mò ń bọ̀ wá ṣàlàyé àsìkò ẹ̀. Nínú tá a tún gbọ́dọ̀ gbọ́yé dáadáa lórí àníyàn, òun ni wípé àníyá mahaluha alqalb, àníyàn inú ọkàn láyé rẹ̀, tàláfòzò bíhá bídà, káwí àníyàn jáde lẹ́nu àdáadáalẹ̀ ni, kò sínú ẹ̀sìn. A fẹ́ kírun nísìn, ẹ rí i pé tá a bá fẹ́ kírun, ẹlòmíì nínú tí èyí jẹ́ kẹlòmíì kírun àbí tẹlòmíì ò fi pẹ́ kó tó bẹ̀rẹ̀ sí kírun, òun ni pé yóò sọ fún yín pé òun ń kọ́ àníyàn ọ̀run. Tó bá wá débi irun tán ṣe kámọ̀ tán, á wá tẹ́wọ́ nàwáìtù fárídọ̀ sọ̀láàtì ṣubúì líláì tààlà Allahu akbar. Sórí gbogbo tó ṣe yẹn, ó kàn dára ẹ láàmú lásán ni, kò sí nínú ọ̀run. Kódà bídíà ni, àdádálẹ̀ ni tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú oorun. Kódà ìṣesí yẹn gan, ó lè ṣeé ṣe kírun yẹn gan má ní ìtẹ́wọ́gbà, torí pé tí ò sí lára àrùn ló tì bọ̀ yẹn. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn bàbá wa tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ lánàá, Ọlọ́run kó má ṣe bá wa yááfi wọn, kọ́lọ́n bá wa ṣe wọn lọ́mọ àlìjánnà, kọ́lọ́n má ṣe wọn lọ́mọ ọ̀nà. Torí pé àwọn kan ń bẹ bí wọ́n ṣe kírun yẹn tí wọ́n fi bọ́ sọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ọlọ́run ó sì gbà lọ́wọ́ wọn, torí pé dèédé bí ìmọ̀ yẹn ṣe tó ń jọ́nà Ọlọ́run nìyẹn, wọ́n sì kí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Kódà ìmọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn dáa ju àwa ti sìn lọ. Ọlọ́run kó má ṣe àbá wa ṣe dáadáa fún wọn, kó bá wa fi wọ́n sálì jánnà. Ṣùgbọ́n gbogbo àwa tó kù táwa ń bẹ láyé, ẹ jẹ́ á lọ gbọ́, ìwọ tó o bá sì ń ṣe bẹ́ẹ̀, yọ kú ònú òrun, kò sínú òrun kíkí. Òdebi irun nàwáìtù fárílà sàláàtì asírì lèláì tààlà kò sínú ọ̀run àìwì. Ìgbà tó ti kú òǹlé ló ti láníyàn pé mò ń lọ kí irun, ó ti dàníyàn náà nìyẹn. Òdébi àlùwàlá, òun fọ ọwọ́, òun fọ ẹsẹ̀, òun fọ nǹkan kan, ó ti dàníyàn nìyẹn. Bẹ́yàn ò bá láníyàn pé ó kírun kò ní wá mọ́ṣáláṣí. Bẹ́yàn ò bá láníyàn pé ó kírun kò ní gbàgé àlùwàlá. Ọkàn rẹ tó wà yẹn náà làníyàn tó dà. Làwọn àfáà mi sọ yìí pé àníyà ká da àníyàn mahaluha alqalb, inú ọkàn làníyàn wà. Wàtàláfòzò bíhá bídà, ìmọ̀ wí jáde lẹ́nu àdádálẹ̀ ni. Ibi tá a ti máa ń wí àníyàn jáde lẹ́nu níbi ìjọsìn, òun ni tó bá débi ọ̀rọ̀ hajj, ó sì ní tó fà á títí ẹ fi rí bẹ́ẹ̀. Mo ṣàlàyé ẹ̀ dáadáa fún wa láwọn ọdún tó ti lọ sẹ́yìn nígbà tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ hajj fún wa. Pẹ̀lú ògùn Ọlọ́run, nígbà tó bá tún tásìkò hajj lọ́dún yìí, á tún tún sọ kó lè bá àjẹrántí fún wa. Lẹ́yìn yẹn, gbogbo àwọn iṣẹ́ ìjọsìn wa tó kù, àìwí àníyàn jáde lẹ́nu. Bẹ́ẹ̀ náà làwọn Ramadan tá a fẹ́ gbà. Tó bá tásìkò ní ìsìn, bóyá aṣáámú alákọ̀ọ́kọ́ lọ́pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí, wọ́n wá ní bàbá ìmọ̀ọ́mù ní ká dà níyàn o. Ìmọ̀ọ́mù ọmọ wa wí àníyàn, àwa tó kù ọmọ dáhùn. Ìmọ̀ọ́mù ní nàwáìtù nàwáìtù, sọ́ọ́mọ̀ sọ́ọ́mọ̀, Ramadan Ramadan. Bá a ti máa wí lọ́nu pé mo dà níyàn láti gbàwẹ̀ Ramadan, Thalathuna yawman, 30 ọjọ́. Àwì bẹ́ẹ̀ bí ọba jọ́gbọ̀n yóò jẹ́ 29. Bàbá àwì bẹ́ẹ̀ tán, àṣẹ ìwà bẹ̀rẹ̀ aṣáámù Allahu akbar. Gbogbo àníyàn tá a dà yẹn bídíà ni. Àìwí bẹ́ẹ̀, gbogbo ibi tírú ẹ bá kù sí láwùjọ wa, ẹ jẹ́ á pàkíyèsí. Bí wọ́n bá máa wá ṣe bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí àdúgbò tiyín, má bàa lè mọ́mù jà o, ẹ lè pè mọ́mù náà lákíyèsí. Bí wọn bá wá gbọ́, ẹ fi wọ́n lẹ̀ o, ẹ wàá máa bẹ̀rẹ̀ nǹkan lọ́n tún wọn ṣe. Ẹ má wọ̀ ya àjà pẹ̀lú lè mọ́mù àdúgbò yín ṣe é gbọ́. Ṣùgbọ́n tí mọ́mù yín ṣe yẹn o, bídíà ni, kò sí lára ẹ̀sìn wa. A sì gbọ́dọ̀ gbìyànjú láti jìnnà sí bídíà. Ìgbà wo la máa ń dà níyàn àwẹ̀? A máa ń dà níyàn àwẹ̀ Ramadan tá a bá ti gbọ́ pé wọ́n róṣù, àbí tí wọ́n bá róṣù tí wọ́n ka Ṣàbán tó pé 30 látò dà níyàn àwẹ̀ Ramadan. Àìdàálẹ̀ péjẹ ń dàálẹ̀ rárá o. Wàá gbọ́ pé wọ́n rí oṣù. Ìjọ tí Ṣàbán bá di 29 la máa ń wá oṣù. Tí Ṣàbán bá di 29 nísìnyí, wọ́n wá oṣù. Òun ni mo fi sọ fún wa pé ibì kan làṣẹ wà. Mo yẹ sọ fún wa ń jẹ ẹjọ́, ẹjẹ́ ń tún tún sọ dáadáa ká lè gbọ́ yé. Ẹ̀yẹ́ wo nísìn, mo sọ wípé èní ni Ṣàbán di 30, àyè bẹ́ẹ̀ kọ́? Sultan Sokoto, President General Nigeria Supreme Council for Islamic Affairs, àwọn ni wọ́n announce bẹ́ẹ̀ níjẹ̀ẹ́ta, kì í ṣe pé mi mo wí. Ibi táṣẹ rẹ̀ ti wánu. Torí pé ní ìgbà tí Ṣàbán tó di 29, wọ́n wá oṣù. Nígbà tí wọ́n rí ni wọ́n sọ pé Ṣàbán wá o, 30 ni. Nígbà tí Rajab tó di 29 ni wọ́n wá oṣù Rajab, wọ́n wá oṣù Ṣàbán ní ìjẹta, wọ́n wá rí. Sultan wá announce pé wọ́n rí oṣù Rajab o, wọ́n rí oṣù Ṣàbán o. Ṣé ṣáà ń get analysis yẹn? Ẹ̀yà ń tálà yẹn ṣe torí mi ìfẹ́ ó dàrú mọ́ ẹ lójú. Àná ni wọ́n ka Rajab tó pé 30 lánàá. Níjẹ̀ẹ́ta ni Rajab pé 29. Ọjọ́ yẹn ni wọ́n wá oṣù Ṣàbán bóyá wọ́n rí níjẹ̀ẹ́ta. Wọ́n wá wá, wọ́n rí. Wọ́n wá ka àná gẹ́gẹ́ bí ẹ̀yìn 30 Rajab. Mo rò pé tí yẹn nìsín lòmíì fi jẹ́ Ṣàbán alákọ̀ọ́kọ́. Ṣé tí báyìí nìsín, ṣó ti clear dáadáa? Wọ́n wá oṣù Ṣàbán ní ìjẹta tí Rajab di 29, wọ́n wá rí. Nígbà tí wọ́n rí, wọ́n ka àná gẹ́gẹ́ bí Rajab 30 lòní fi jẹ́ Ṣàbán alákọ̀ọ́kọ́, Ṣàbán first. Ibo ni gbogbo àlàyé yẹn ti wá? Lọ́dọ̀ President General Nigeria Supreme Council for Islamic Affairs. Àwa tá a bá wà lórí X tí wọ́n ń pè ní Twitter, tá a bá wà ń bẹ̀, tẹ́ bá ń follow moon sighting committee, ẹ lọ máa follow ẹ̀ ti Supreme Council, ẹ máa rí analysis ẹ̀ ń bẹ̀, wọ́n máa update ẹ̀ ní gbogbo ìgbà bí nǹkan bá ṣe ń lọ. Sotori ẹ̀, ibi táṣẹ rẹ̀ ti máa wánu, ibẹ̀ náà láà sì dá padà sí. Torí pé ẹni tó lè wí nìyẹn. Bẹ́ẹ̀ lòmíì bá wí lẹ́yìn tiwọn, á sọ pé ẹ ṣeun sà, ṣùgbọ́n àgbà tí yín tọ̀gá wa lágbà. Torí pé nìyẹn náà lọ́gá tí yín náà, ẹ sì gbọ́dọ̀ gbà fún. Ṣé ti báyìí ní ìsìn now? Bẹ́ẹ̀ náà ni oṣù Ramadan tí Ṣàbán bá di 29 ní ìsìn, wọ́n á tún kéde fún wa pé ẹ wá oṣù o, àbá tún wá. Tá a bá rí, abẹ́rẹ́ àwẹ̀. Tá a bá rí, àtúnkà Ṣàbán náà yóò pé 30. Ẹlòmíì máa wá ń ṣe mistake ẹ, tí oṣù kan tó bá ti pé 30, èyí tí ó tẹ̀lé ò gbọ́dọ̀ pọ́gbọ̀n. Kí ni tiẹ̀? Tí kan bá jẹ́ 30, èyí tó tẹ̀lé á jẹ́ 29. Tó bá jẹ́ 29, kí ni kan jẹ́? Kí ni tiẹ̀? Ṣé wọ́n ló lóṣù tó ń yọ ní ṣe bọ́ lọ́mù ni? Ní tó bá wù ọ́ lọ́ọ̀ ní oṣù. Now, ibi.
Tí mò ń lọ ń bẹ̀ gan ni pé báwo la ṣe ìgbà wo la máa ń dà nínú àwẹ̀ Ramadan. Ká sọ pé wọ́n wá oṣù ní 29, wọ́n wá rí, wọ́n rí oṣù lẹ́ẹ̀kan náà báyìí, wàá ti lánìyàn pé yes, alhamdulilayi, Ramadan ti dé, o fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, o ti dàníyàn náà ni. O ò gbọ́dọ̀ dàníyàn lẹ́ẹ̀kan tó róṣù, o gbọ́dọ̀ dàníyàn lẹ́yìn tí wọ́n róṣù ni. Tí wọ́n bá sọ pé wọ́n rí ní kété tí Ramadan bá ti pé 30 báyìí, àbí tí Ṣàbán bá ti pé 30, tó o gbọ́ pé wọ́n ní ó dáa o, àkà ó pọ́gbọ̀n o, tó bá ti lè pé 30, tó wá dalẹ́ ẹjọ́ tó pọ́gbọ̀n yẹn tí òòrùn ti wọ̀, wàá dà níyàn Ramadan lẹ́ẹ̀kan náà. Ẹ wá gbọ́ dáadáa, èèyàn máa ń wọ́n máa ń róṣù jọ́ mi téèyàn ò ní gbọ́, ẹlòmíì ò ní gbọ́. Àwa ti wá, ṣé wọ́n róṣù, ṣé wọ́n róṣù, wọ́n máa kálukú ọmọ wádìí káàkiri, àwa ní gbọ́ tá a fi wọlé lọ sùn. Tó bá dòru lẹ́lòmíì ọgbọ́ pé àwọn mọ̀ ní wọ́n rí ẹ̀ǹdí ẹ̀jẹ̀ sàárì ó, àwa máa jẹ sàárì. Ẹlòmíì ti sùn, wọ́n pe fóònù ẹ̀ títí, wọn ò ní rí i pé àṣùbà ni ó jì í. Bàbá wa dé mọ́sálásí lásùbà láàárọ̀ pé àmọ̀ kú sí ọ̀rọ̀ ẹ̀mí, ọ̀rọ̀ ẹ̀mí kíní rẹ̀yìn oṣù sí òsì. Wọ́n wà máa sọ wípé, wọ́n wà máa sọ fún wípé ẹ̀mí ọ̀rẹ́ yìí oṣù, òun ò tí ì bẹ̀rẹ̀ àwẹ̀, ẹ̀ jẹ́ sàárì, èmi ò gbọ́ pé wọ́n róṣù. Wọ́n á sọ fún pé wọ́n róṣù o. Ṣe rí irú èèyàn yẹn? Ṣe mọ̀ pé òun ò jẹ sàárì? Sàárì tí ò jẹ́ kọ́ ni pírọ́blẹ́mù o. Pírọ́blẹ́mù tó ní gangan gan ni pé kò láníyàn pé òun fẹ́ gbá àwẹ̀. Pírọ́blẹ́mù tó ní nìyẹn. Ajẹsàárì ajẹsàárì ọ̀tọ̀ nìyẹn. Kò láníyàn pé òun fẹ́ gba àwẹ̀ títí tálùfájàrí fi yọ, kò dàníyàn àwẹ̀. Ṣe irú ẹni yẹn kò gbọ́dọ̀ jẹun mọ́ tóòrùn ó fi wọ̀. Ṣe mọ̀ pé òun ò jẹ sàárì lẹ́ẹ̀kan náà, òun náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí gbà àwẹ̀ ni. Ẹ̀sìn wa nìyẹn. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀ lẹ́ẹ̀kan náà, tòun ti pé kò jẹ sàárì, tòun ti pé kò láníyàn àwẹ̀ kálífàjàrí tó yọ, ilẹ̀ ti mọ́ kó tó gbọ́, yóò máa gba àwẹ̀ yẹn lọ ní lẹ́ẹ̀kan náà tí ilẹ̀ ó fi ṣú. Nígbà táwa tá a jẹ sàárì bá fẹ́ sínú, lòun náà ó tó sínú. Káwá sọ pé ẹni tí okun ara rẹ̀ ò gbé, kò lè gba àwẹ̀ láì jẹ sàárì, tó bá wá fẹ́ jẹun, Ìsìláàmù yọ̀ǹda pé kó jẹun, kó má ara rẹ̀ lè mọ̀. Bí ó bá wá jẹun, á wá tilẹ̀kùn mọ́rí. Irú ẹni bẹ́ẹ̀ akọ́ ti géètì ń ta tí wọ́n bá ní géètì, yóò tilẹ̀kùn pálọ̀, yóò wọnú yàrá, yóò tilẹ̀kùn yàrá kó tó jẹun. Ẹnìkan kan ò gbọ́dọ̀ ká mọ́bẹ̀ láti fi bọ̀wọ̀ fún oṣù Ramadan. Mo rò pé ti yé. Lẹ́yìn yẹn, ṣe wá rí ẹni tó bá wá kó ẹnu ró náà, òun kẹ́nu ró láti fi bọ̀wọ̀ fún oṣù Ramadan, ẹni yẹn tí ò jẹun tóun náà sọ́dọ̀ àwẹ̀ títí tí ilẹ̀ fi ṣú tá a wájọ sínú, kò láwẹ̀ ẹjọ́ yẹn o. Òun ò láwẹ̀ ẹjọ́ yẹn. Kí ni ò jẹ́ ó láwẹ̀? Kò tí ì láníyàn pé òun fẹ́ gbàwẹ̀ kálùfájàrí tó yọ. Ẹ ò bá níyàn ṣe lágbára tó, ẹ ò bá níyàn ṣe lágbára tó. Kò láníyàn pé òun fẹ́ gbàwẹ̀ kálùfájàrí tó yọ. Ó kàn kẹnu róńjọ́ yẹn láti fi bu iyì, ọ̀wọ̀ àti àpọ́nlé fóṣù Ramadan ni, kò láwẹ̀ ẹjọ́ yẹn. Tí Ramadan bá wá tán, tá a gbà àwẹ̀ tán, òun á ṣẹ̀ṣẹ̀ wá gba ẹyọ kan yẹn padà lẹ́yìn ọdún. Ṣó clear dáadáa? Bá a ti dà níyàn nìyẹn. Ọlọ́run kọ́ máa ṣàdúró tì wá. Now, ṣe rí ọjọ́ kan bẹ láàrin ipa afẹ́ dà níyàn àwẹ̀, à ń pe ọjọ́ kan ní yawmu shaki. Yawmu shaki, ọjọ́ tí iyèméjì ń bẹ lórí ẹ̀. A gbọ́dọ̀ lákìyèsí dáadáa. Òun ni wọ́n fi kìlọ̀ fún wa níbi ká máa da àwẹ̀ kan pọ̀ mọ́ Ramadan. Àwọn tí ẹ̀sìn yé dáadáa, tọrọ yé dáadáa, bí wọ́n bá gba àwẹ̀ lọ́ba ṣe wà nù Ṣàbán yìí nísìnyí, àwẹ̀ súnà wà nù Ṣàbán dáadáa, ó wá ń gbà lọ, ó dáa. Tí Ṣàbán tó bá ti dá sí méjì, fàwẹ́lẹ̀. Tí Ṣàbán bá ti di 15 nísìnyí, fàwẹ́lẹ̀ ló dáa jù. Gbogbo àwẹ̀ tó kù fílẹ̀, wọ́n gbà àwẹ̀ súnà kankan mọ́, kó o lè ní okun láa Láti fi gbààwẹ̀ Ramadan, kó má ṣe pé wàá ti wá gbààwẹ̀ gbààwẹ̀ títí tí àlàáfíà ò ní sí dáadáa mọ́ láti fi gbààwẹ̀ tó jẹ́ ọ̀ranyàn. Gbogbo àwẹ̀ tá a bá gbà tí ì bá ṣe Ramadan kì í ṣe àwẹ̀ ọ̀ranyàn. Àwẹ̀ tọ̀ranyàn gangan gan òun ló fẹ́ pàdánù ẹ̀ yẹn nígbà tó o bá ti jẹ́ ká rẹ̀ lókun dáadáa. Bó Ramadan bá ti pé bíi tí Ṣàbán bá ti pé bíi 15, yàá fi àwẹ̀ lẹ̀. Now, ẹlòmíì wá ní bá a ṣe ṣàlàyé tó yìí kò tó ní gbọ́ yé, àbí kó wò pé òun sábẹ́ máa gbà àwẹ̀ gbà àwẹ̀ gbà àwẹ̀ náà ni. Now, ṣàlàkíyèsí kó o má gba àwẹ̀ lọ́jọ́ iyèméjì. Ọjọ́ wo là ń pè lọ́jọ́ iyèméjì? Ṣe mọ̀ pa sọ pé wọ́n lè wá oṣù kí wọ́n má rí, wọ́n lè wá oṣù kí wọ́n rí. Níjọ́ tí Ṣàbán bá pé 29 tí wọ́n ń wá oṣù yẹn, ṣe mọ̀ pé níjọ́ kejì ẹ̀ ó lè jẹ́ Ramadan first, ó dẹ̀ lè jẹ́ Ṣàbán 30. Ó máa jẹ́ Ramadan first tí wọ́n bá róṣù, á jẹ́ Ṣàbán 30 tí wọ́n bá róṣù. Ṣe mọ̀ pọ́jọ́ yẹn iyèméjì wà lórí ẹ̀, ìsídà kó jẹ́ Ramadan first àbí kó jẹ́ Ṣàbán 30. Ọ̀rọ̀ méjì àti iyèméjì tó wà lórí ẹ̀ yẹn ó jẹ́ kí ọjọ́ yẹn kó jọjọ́ tó léwu púpọ̀ ni wọ́n fi máa ń pè ní yawmu shaki, ọjọ́ tí iyèméjì wà lórí ẹ̀. Ṣé wàá rọ́jọ́ yẹn? Ànábì sọ fún wa yìí pé man sama al-yawm alladhi yushakku fi faqad asa Abal Qasim. Ẹnikẹ́ni tó bá gba àwẹ̀ ní àyájọ́ ọjọ́ tí iyèméjì wà ní orí ẹ̀, ẹni yẹn ó ti kú ò lórí ìlànà Ànábì wa Muhammad, ó ti yapa sí súnà nábì. A gbọ́dọ̀ gbà àwẹ̀ ńjọ́ yẹn. Tẹ́lẹ̀ pọ́jọ́ yẹn a gbọ́dọ̀ wà very careful. Báwo wá la ṣe máa ń ṣe ọjọ́ yẹn? Bá a ṣe ń ṣe nì. Now, ká sọ wípé ọjọ́ yẹn o, wọ́n tí announce bóyá wọ́n róṣù àbí wọ́n róṣù, ìwọ náà wàá gbọ́ títí ilẹ̀ fi mọ́ ò gbọ́ nǹkan kan. Ṣẹ́rí tí ilẹ̀ bá mọ́ tá àti ìgbọ́ bóyá wọ́n róṣù àbí wọ́n róṣù, a gbọ́dọ̀ gbàwẹ̀ ńjọ́ yẹn tó bá ṣe pé kò sáwẹ̀. A gbọ́dọ̀ gbàwẹ̀ ńjọ́ yẹn tó bá já àwẹ̀ wà. A sì tí ì mọ̀ kí la máa wá ṣe. Ẹ̀sìn wa bùkátà sẹ́kọ̀ọ́ gan àti mọ́ o. Ẹ̀sìn wa ó bùkátà sí ẹ̀kọ́ gan, ó sì bùkátà sí ìmọ̀ gan. Kí la máa ṣe ń jọ yẹn? Àti wọn tí announce pé wọ́n róṣù, wọn tí announce pé wọ́n róṣù. Àwọn náà tí wọ́n wà ń díẹ̀ wọ́n sì ń wá. Wọn tí declare ọjọ́ yẹn gẹ́gẹ́ bí Ramadan first, wọn tí declare ọjọ́ yẹn gẹ́gẹ́ bí Shaban 30. Kí la máa ṣe? Àkọ́kọ́, nígbà tí wọn ti declare ọjọ́ yẹn rárá lọ́jọ́ yẹn o, àní dàníyàn àwẹ̀ torí àtún àti ìrí wọn àti ìfẹsẹ̀ múlẹ̀ pé wọ́n róṣù. Tílẹ̀ bá tún wá mọ́, àtún ní jẹun, àtún kẹnuró torí pé àmọ́ bóyá wọ́n padà sọ pé wọ́n rí. Ẹ ti gẹ́tì sí àní gbààwẹ̀. Àìgbààwẹ̀ ni pé àlàníyàn àwẹ̀, a sì ní jẹ sàárì. Tílẹ̀ bá tún wá mọ́, àtún ní jẹun, àtún kó ẹnu ró torí pé tí wọ́n bá sọ pé wọ́n rí, àní jẹun mọ́. A gbọ́dọ̀ bọ̀wọ̀ ọ̀wọ̀ fún Ramadan. Now, ntọ́ba wa ṣẹlẹ̀ lélẹ́yìí, tílẹ̀ wa mọ́, bá a ṣe ń retí pé àbí kí lẹ gbọ́, àbí kí lẹ gbọ́, àbí kí lẹ gbọ́, àní jẹun. Àwa wà bẹ́ẹ̀ títí bóyá bí ọwọ́ aago 11, 12, tó wá tí yóò bá fi tó bí aago 11, 12 táyì là bá ń bọ̀, gbogbo ẹ̀ á ti clear dáadáa. Tí wọ́n bá wá sọ pé àwa mọ̀lá tètè gbọ́, wọ́n mọ̀ róṣù àsọdá àwẹ̀ nìyẹn. Àwa máa gbà lọ bẹ́ẹ̀ tí lè ṣú. Ṣe mọ̀ pa àlàníyàn àwẹ̀ akànkẹ́nuró ni gbogbo yejú àwa tá a bá rí bẹ́ẹ̀ la máa gba àwẹ̀ ẹjọ́ kan yẹn padà tí Ramadan bá tán. Ṣé ti báyìí nísìn? Káwá sọ pé ńgbà tí ó fi táyé làwọn ti sọ fún wa pé wọ́n róṣù o, láàbà máa jẹun wa lọ. Ó mì pé ọjọ́ yẹn Ṣàbán 30 ni. Bá a ṣe máa ń ṣe ní ọjọ́ yẹn nìyẹn. A gbọ́dọ̀ gba àwẹ̀ ńbẹ̀. Ọba alẹ́ kí lápá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Now, àníyàn la clear tán yẹn. Ẹ wá jẹ́ ká lọ síbi ẹlẹ́ẹ̀kejì, al-imsak. Al-imsak òun ni kíkó ẹnu ró. Òun gan lójúlówó iṣẹ́ Ramadan. Ká kó ẹnu wa ró, ká sì kó abẹ́ wa ró.
Ṣe rí, mo mọ̀ọ́mọ̀ farabalẹ̀ ṣàlàyé bí àníyàn yẹn fún wa dáadáa, torí pé ibẹ̀ gangan gan ni gbogbo àwẹ̀ tá a fẹ́ gbà tó hàǹgì sí. Tá a bá ti lè ṣe mistake àníyàn báyìí, àbá àgbà àwẹ̀ tá a tì yẹn pẹ̀lú gbogbo orú ìbẹ̀rù Ọlọ́run tó wù ká ní, Ọlọ́run ò ní gbà. A gbọ́dọ̀ ṣe mistake bí àníyàn o, ó lágbára pọ̀ gan o. A gbọ́dọ̀ dàníyàn, a gbọ́dọ̀ bá a ṣe fẹ́ dà, a sì gbọ́dọ̀ mọ àsìkò á dà àníyàn. Mo ti sọ àníyàn wa fún wa. A gbọ́dọ̀ mọ bá a ṣe fẹ́ dà, a sì gbọ́dọ̀ mọ àsìkò tá a dà. Tá a bá ti lè ṣe mistake ń bẹ̀, kò sí bó ṣe lè wù ká gbà àwẹ̀ yẹn, foundation ló ti collapse yẹn. Ṣé àwọn pé tí foundation lè bá ti da, gbogbo tó wù ká gbé e lórí, atẹ́gùn ni ó gbé lọ. Bẹ́ẹ̀ náà làwẹ̀ tá a gbà tí ò lánìyàn tó lálàáfíà. Ẹlẹ́ẹ̀kejì ní imsak. Imsak ní ká kó ẹnu wa ró, ká kó abẹ́ wa ró, ká kẹ́nu wa ró, ká kábẹ́ wa ró fáwọn àsìkò wo? Ọlọ́run ní kulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimu siyama ila layl. Ọlọ́run ní ẹ jẹ, ẹ mu títí tẹ́ fi mọ̀ ìyàtọ̀ tí ń bẹ láàrin òwú funfun àtòwú dúdú tálùfájàrí ó fi yọ. Bálùfájàrí bá ti wá yọ, kẹ́ ẹ gba àwẹ̀ yín títí di alẹ́, títí di Magrib. Àsìkò tá a fi kẹnu rónu, á kẹnu wa ró, àsìkò abẹ́ wa ró níbi ń tà ń ṣe tí ó dáa. Abẹ́lẹ́ wọn bá àlekè ọlá kó má ṣàì fún alágbọ̀ọ́yé ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó bá di ọjọ́ 8, á wà wọnú iṣẹ́ gan-an tá a máa ń ṣe nínú Ramadan. Ọlọ́run kó má ṣàì fún wa ní àgbọ́yé ẹ̀, kó sì gbàǹjọsìn fún wa. Aqulu qawli hadha astaghfirullaha li wa lakum.